Afternoon, good evening for those of you who are watching around the globe. So I'm just to show you people bí àwọn baba ńlá wa, method tí wọ́n fi ń ṣe àwọn nǹkan èlò oko látayé àtijọ́, ìyẹn tí gbogbo àwọn èèyàn mọ̀ sí àgbẹ̀dẹ. So ibi tí àwọn alágbẹ̀dẹ náà tí wọ́n fi ṣe ibùgbé nílùú Òṣogbo, ibẹ̀ ni a wà ní àárọ̀ òní yìí. Tí a fi ń gbìyànjú láti mú eléyìí wá sí ojúmùmáwòrán gbogbo ọmọ káàárọ̀ òjíire ni pé àwọn àṣà bàbá wa, ẹ jẹ́ kí á jọ gbé e ní arugẹ. Ẹ wo kinní tí wọ́n ń build káàkiri ilẹ̀ yìí. Ó yẹ kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire ká ti wà advance láti pé a ó máa build gbogbo àwọn kinní yìí. Ẹ wo àwọn bàbá yìí, àwọn ni wọn ò jẹ́ kí àṣà wa àti ìṣe gbogbo ọmọ káàárọ̀ òjíire kó parun káàkiri gbogbo àgbáláyé. Ẹ wo gbogbo àwọn n tí mo fẹ́ máa fi hàn yín ní ẹyọ kọ̀ọ̀kan yìí ní bí àwọn bàbá wa bí wọ́n ṣe ń ṣe àdá látayé àtijọ́ kó tó di wípé èyìnbó dé, ó fi búrẹ́dì wọ́n fi kó wa ní omi ọbẹ̀ jẹ. Àwa Yorùbá, àwa ni Ọlọ́run fún ní ọgbọ́n àti òye tí a fi ń ṣe gbogbo oríṣi ohun mèremère káàkiri gbogbo àgbáláyé. Ọgbọ́n náà, òye náà, Ọlọ́run ò ní jẹ́ kó dìbàjẹ́. So ẹ jẹ́ kí n máa fi àwọn nǹkan náà hàn yín lẹ́sẹẹsẹ, ẹ bá mi ká lọ. Èyí ni bí wọ́n ṣe ń ṣe ọ̀bẹ ní ilẹ̀ káàárọ̀ oòjíire kó tó di pé àwọn èyìnbó dé kí wọ́n tó wá kó wa ní ẹrú. Bọ́n ṣe ń ṣe ọ̀bẹ nìí ní gbogbo ọmọ káàárọ̀ oòjíire kó tó di pé àwọn òyìnbó dé, wọ́n ń kó wa lẹ́rú. Ọ̀dọ̀ àwọn bàbá wa tán jẹ́ bí alágbẹ̀dẹ òun náà ní a wà ní àárọ̀ tòní láti fi hàn yín gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ọ̀bẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe ọkọ́, bọ́n ṣe ń ṣe àdá, gbogbo ẹ̀ ní Yorùbá ti ń ṣe kó tó di pé àwọn amúnisìn, àwọn èyìnbó amúnisìn, kó tó di pé wọ́n wá láti wá kó àwọn bàbá wa lẹ́rú. Àmọ́ àsìkò ti dé, àsìkò yìí ti tó láti gbára wa kúrò lọ́wọ́ èyìnbó amúnisìn tí wọ́n kó gbogbo wa ní ẹrú káàkiri gbogbo káàárọ̀ oòjíire. Èyí ni àdá.
Méjì péré màá ní.
Èyí ò ní àdá. Ẹ wo method tí àwọn bàbá wa tí wọ́n máa fi ń dá iná tí iná ó sì máa kẹ̀, tí ó sì máa jò láyé àtijọ́. Ṣé ti rí ẹ̀gbọ́n mi, ọ̀gá mi tí wọ́n ń fẹ́ iná yẹn? It's a very simple way. Ẹ wo technology tí àwọn bàbá wa tí wọ́n ń lò ní àárín yẹn before kó tó di pé àwọn òyìnbó dé. Ẹ wo bí iná yẹn bó ṣe ń kẹ̀. Ṣé ẹ understand? Ẹ wo bí iná yẹn bó ṣe ń kẹ̀. Ẹ wo bó ṣe ara ń fẹ́ láì fagídí, láì fagídí fẹ́, láì fi agbára fẹ́. Ẹ wo bó ṣe ara ń ṣe. Ìyẹn ó jẹ́ kó máa yé wa wípé àwọn ọmọ káàárọ̀ oòjíire a ti ní ọgbọ́n kó tó di pé àwọn òyìnbó amúnisìn, kó tó di pé wọ́n fẹ́ máa gba àwọn nǹkan ìṣẹ̀ṣe wa, àwọn nǹkan àbáyé wa lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Àsìkò ní fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire láti jẹ́ ká ronú, ká dẹ̀ ṣera wa lọ́kan níbi tí a bá dé ní orílẹ̀-èdè location 419 ní àárọ̀ yìí. Ẹ wò ó, èyí ni ọkọ́ ní làwọn bàbá wa, kí àwọn bàbá wa tó dé ni wọ́n ti, kí àwọn bàbá wa tí wọ́n ti wà ni wọ́n ti ń dá oko káàkiri gbogbo káàárọ̀ oòjíire. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń sọ pé àwọn ọmọ afigi yọkun, àwọn ni wọ́n kọ́ wa bí wọ́n ṣe ń roko. Ẹ dákun, ẹ lọ tún ìtàn béèrè. Tí ò bá sí ti ń jẹ́ ọ̀gbìn nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa wọn ò ní máa ṣe ọkọ́, wọn ò ní máa ṣe àdá, wọn ò ní máa ṣe gbogbo àwọn mèremère tí gbogbo yín tí ẹ̀ ń rí káàkiri gbogbo àgbáláyé ní àárọ̀ yìí. So èyí ni tàkúté tí àwọn ọlọ́dẹ tí wọ́n ń lò ní oko, tí wọ́n fi ń mú àwọn nǹkan oko, àwọn ẹranko bíi òkété, ọ̀yà, ehoro. Bẹ́ẹ̀ sì ni ẹ wo ọkọ́ ní oríranran tí ó ti wà. So this shows that our fathers have been existing before the colonized of Nigeria. So èyí ni àwọn àgbàlagbà, àwọn bàbá wa, wọ́n máa ń pè ní awádò. Tí a bá gbẹ́ kànga tá a bá ń pọnmi, èyí náà ń pè ní awádò. So awádò yìí òun ni wọ́n fi ń ṣe kí ni wọ́n fi ń wá gbogbo igbá tí ó bá jábọ́ sínú kànga.
Ní ilẹ̀ káàárọ̀ oòjíire. So ẹ wo àwọn bọ́dà wa, wọ́n ṣe ń build gbogbo àwọn oríṣiríṣi nǹkan pẹ̀lú irin tí wọ́n fi ń rọ irin. So this shows us pé technology wa ó ti exist before kí àwọn òyìnbó tó dé. But kí ni internet at this moment ni pé ká fi ìṣọ̀kan, ká fi ṣe gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire, ká lo ìṣọ̀kan láti jẹ́ ká lè advance lórí technology wa. A ò wá lè advance lórí technology wa lórí contraction confusion tí a wà ń bẹ̀ yìí, which is location 419. So the best thing ni wípé ká ṣe ara wa lọ́kan, ká dìde, ká yọ jàjà fún ìjàngbara orílẹ̀-èdè káàárọ̀ oòjíire tá à ń pè ní Yorùbá Nation. Ẹ wò ó, tàkúté leléyìí tá a máa ń dẹ́lẹ̀ fún àwọn èkúté ní inú ilé. So this show us pé Yorùbá Nation, àwọn bàbá wa wọ́n ní nǹkan àmúyangàn before káwọn òyìnbó tó dé. Kò sí tí ẹ fẹ́ rọ níbí bíi, kò sí àrà tẹ́ fẹ́ fi irin dá tí wọn ò lè bá yín rọ. Àbí ẹ gbọ́ Yorùbá mi? Ẹ tún wo tàkúté lè, ẹ wo bó ṣe tóbi tó. Ẹran ńlá náà máa fi mú lóko. So this show us pé àwọn bàbá ńlá bàbá wa wọ́n ní nǹkan. Bó làwọn nǹkan yìí ò ṣe ní parun ní gbogbo ọmọ káàárọ̀ òjíire ń jà fún. Bó la ṣe máa ṣe tá ti máa advance ẹ̀ ju bí ó ṣe wà tẹ́lẹ̀ lọ? Àbẹ́ ọ̀ràn sàn, ẹ wo, ṣe rí bí wọ́n ṣe ń convert irin yẹn? Wọ́n fẹ́ sọ irin yẹn di ẹ̀dá nǹkan míì ni o. Ṣe sáà rí, ẹ rí bọ́n ṣe ń lù, ó dẹ̀ ń turn up. So this shows that Yorùbá ó ti exist before kan tó amalgamate Nàìjíríà. So ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká lo ìṣọ̀kan àti ìfẹ́ láti máa lò fúnra wa láti jẹ́ ká lè débi tí à ń lọ. Níbo ni orílẹ̀-èdè tí à ń lọ? Orílẹ̀-èdè Yorùbá Nation, orílẹ̀-èdè ìfọ̀kànbalẹ̀, àlàáfíà. Ṣé ẹ ti rí? Ẹ ti rí kíní ẹ bó ṣe pọ́n yẹn? Tí wọ́n bá ti ń ga instantly ní wọ́n máa fi form àwọn nǹkan tí wọ́n bá fẹ́ form. So gbogbo ọmọ káàárọ̀ òjíire, please, ẹ jẹ́ ká lo ìṣọ̀kan, ìfẹ́ ni ló lè gbé wa dé èbúté ayọ̀. Thank you very much for those of you who are watching around the global. This Opeyemi Taiwo Tajudeen is bringing the world closer to your doorstep from Olayomi Koiki Media. Ṣé ti rí bọ́n ṣe ń fẹ́, bí bàbá wa ṣe ń fẹ́ kíní yẹn? Ṣé rí náà bó ṣe ń kẹ̀, bọ́n ṣe ń fẹ́? So technology kan ní àwọn technology yìí, bó la ṣe fẹ́ develop ẹ̀, báwo la ṣe fẹ́ ṣe orírun àwọn bàbá wa, báwo ni ò ṣe ní parun, tí ó ṣe máa gòkè sí, tí ìṣẹ̀ṣe, àṣà tí ò ní parun ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ó dọwọ́ mi o, ó dọwọ́ yín, ó dọwọ́ gbogbo ọmọ káàárọ̀ òjìrè. Ẹ jẹ́ ká lo ìfẹ́ àti ìṣọ̀kan ká fi dé ibi tí à ń lọ. Thank you very much for you watching my program. Thank you very much. I'm so grateful.